Ẹ̀yin tèmi, orí ètò Who is your favourite òun náà la wà. Ta ni olólùfẹ́ yín? Ta lẹni tí ẹ nífẹ̀ẹ́ jùlọ nínú àwọn òṣèré méjèèjì tí a gbé sójú àwòrán yìí? CFM Mide Martins Abiodun ni àbí Wùmí Toríọlá? Ta lolólùfẹ́ yín ní àárín àwọn méjèèjì? Àti wípé kí ni ìdí tó fi jẹ́ wípé Wùmí Toríọlá ni ẹ like ju Mide Martins lọ? Àbí kí ni ìdí tó fi jẹ́ wípé Mide Martins òun ni ẹ like ju Wùmí Toríọlá lọ? Tá bá ní pé ká wò lọ, tá bá dẹ̀ sì ní pé ká wò bọ̀, àwọn méjèèjì náà nice, àwọn méjèèjì náà dẹ̀ ní wọ́n tutù bí àdàbà. Ká tiẹ̀ sọ wípé most of wa, kò sí anybody tó tí ì rí wọn rí. Àwọn tó tún ti mọ̀ ọ́ náà mọ̀ ọ́ pé, "Ah, mo like ìwà Wùmí Toríọlá ju ìwà lágbájá lọ. Mo wá like ìwà tàmàdò ju ìwà tàmàdò jọ." Kinní kan ní ìgbéraga, gbogbo èèyàn ló máa ń sọ bẹ́ẹ̀. Gbogbo èèyàn náà ló dẹ̀ sì máa ń sọ pé kò sí anybody tí ò ní, tí èèyàn bá ti nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ náà, àwọn èèyàn máa sọ wípé lágbájá ó ní ìgbéraga ni. Fine. So nǹkan tá a wá mú fún yín wá lọ́jọ́ tòní ni pé ta ni ẹni tí ẹ nífẹ̀ẹ́ jù? Ta lolólùfẹ́ yín? Ta lẹni tí ẹ like tó jẹ́ pé yálà bóyá movie rẹ̀ ni ẹ like ni? Ká tiẹ̀ sọ pé ẹ jẹ́ ká pa tiwa tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé movie rẹ̀ ni ẹ like ni? Kí ló dé tó fi jẹ́ wípé ẹ like movie Wùmí Toríọlá ju Mide Martins lọ? Àwọn kan máa ń sọ pé Wùmí Toríọlá ó ní ọ̀gbà ní orí, squishy màmá náà ni. Bẹ́ẹ̀ dẹ̀ sì ni tẹ́ bá wo Mide Martins náà, àwọn náà ní squishy màmá, àwọn náà ní lórí. Nítorí pé kí ni, àwọn méjèèjì wọn kì í ṣe kí ni, wọn ò kí ń gbà fún ara wọn. Ṣùgbọ́n tí ẹ bá ní pé kémi sọ̀rọ̀ wípé ta lẹni tí èmi like jù ní àárín àwọn méjèèjì, àwọn méjèèjì náà ni mo like. Ẹ máa ní pé kí nìdí tó jẹ́ pé àwọn méjèèjì náà ni mo like? Ìdí ni wípé àwọn méjèèjì wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n máa jọ ń fi gbàgbàgbà wípé tí a bá ní pé bóyá yálà ká bú èébú tàbí ká yọ ọ̀rọ̀ síyàn lára, àwọn méjèèjì náà lè máa bá ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì náà lè máa bá ń bẹ̀. Sorry, ṣé bá rí Wùmí Toríọlá, màmá nìyẹn, màmá nìyẹn, màmá nìyẹn. Àwọn méjèèjì, àwọn náà try, but máa sọ nǹkan kan díẹ̀ pàtó ní àárín àwọn méjèèjì tó fi jẹ́ pé ẹ máa mọ̀ pé Wùmí Toríọlá yàtọ̀ sí Mide Martins. Bẹ́ẹ̀ ni, ṣé rí Wùmí Toríọlá ní inú movie rẹ̀ tó máa ń ṣe. Wùmí Toríọlá ní titi ẹ̀ kò gba nonsense. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé any small thing báyìí, ó tètè máa kan lára ni. Ó like kó rọra máa mú ọ̀rọ̀ kó máa yọ ọ̀rọ̀ síyàn lára. Kò kí ń like kó máa pariwo, ṣùgbọ́n ó like kó máa yọ ọ̀rọ̀ síyàn lára. Ṣùgbọ́n Mide Martins, any small thing báyìí ní inú movie ni, mi ò sọ pé ní real life o. Ẹ̀yin èèyàn olólùfẹ́ mi, ẹ má sì mí gbọ́ o. Kó má di wípé Ṣọba Lọ́yọ̀ kí sọ pé ẹ ní real life o, Wùmí Toríọlá máa ń ṣe báyìí o, Wùmí tó rárá o, mi ò sọ bẹ́ẹ̀ o. Mò ń sọ̀rọ̀ nípa ní inú movie tí a máa ń wò, bá ṣe máa ń wò wọ́n ní inú movie. Nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ nìyẹn. Ṣé rí Mide Martins ní tiẹ̀ tí ẹ bá máa ń wo movie àwọn méjèèjì dáadáa, ẹ máa rí pé ìyàtọ̀ kéékèèké ó wà ní àárín àwọn méjèèjì. Lótìtọ́ àwọn méjèèjì náà ṣe kíni, àwọn náà ní ọ̀gbà lórí, ẹ má bínú, mi ò fi bu yín. Ṣùgbọ́n àwọn méjèèjì náà ní squishy lórí tí ẹ bá wò wọ́n dáadáa. Bẹ́ẹ̀ ni, ṣé wá rí Mide Martins, any small thing tó bá ti sọ báyìí, kò tiẹ̀ kí ń farabalẹ̀ ní títí ta àtàrà sáré ṣe kíni, àtàrà sáré gbé hán wọn ní pákán wípé kí ló dé, kí ni nǹkan tó ṣẹlẹ̀, ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni wà, aráyé wà, mọ́lẹ̀ bẹ́ẹ̀, ṣé kí nìkan gbogbo ẹ̀yin tí ẹ bá ti jẹ́ olólùfẹ́ Mide Martins, ẹ ti máa mọ̀ wípé nǹkan tó máa ń sọ òun leléyìí, wọn ò ṣe kíni, àwọn méjèèjì wọn ò gbádùn dáadáa ní inú movie rárá, especially tá a bá sọ wípé kí Wùmí Toríọlá kó wá jẹ́ wípé bóyá bí àbúrò ọkọ Mide Martins ni wọ́n ṣe ní inú movie yẹn. Ah, ẹ̀yin tí ẹ bá ti wo bí irú movie bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé movie bẹ́ẹ̀ yẹn pa àwọn méjèèjì pọ̀, ẹ ti máa mọ nǹkan tí mò ń sọ pé ọgbàdé sùúrùtùdé ní kẹ́ ti mọ̀ pé movie tí àwọn méjèèjì bá fi lè wá ń bẹ̀ bẹ́ẹ̀ yẹn, ah, ó máa dùn, kódà ó máa lóyin dáadáa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tí Ọlọ́run Elédùmarè tó fi rán wọn nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ ṣé, a ò ní rí jù báyìí lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, pé ta ni favourite yín? Who is your favourite? Kí ni tó fi jẹ́ pé okay, mo like ẹni báyìí ju ẹni báyìí lọ? Kí ni tó fi jẹ́ pé mo like Wùmí Toríọlá àti Mide Martins ju àwọn méjèèjì lọ? Kí nìdí tó fi jẹ́ pé mo tí wọ́n bá sì ń sọ̀rọ̀ pé ta ni ẹni tó like ní àárín àwọn méjèèjì? Mi ò sọ gbogbo èèyàn, mi ò bọ̀ láàárín Wùmí Toríọlá àti Mide Martins, ta lẹni tó like jù láàárín àwọn méjèèjì? Wípé kí o bọ́ síta kí o wá sọ̀rọ̀, kí o dẹ̀ sì wá sọ kí ni, kí o dẹ̀ sì wá sọ ìdí tí o fi like wọn. Ta ni olólùfẹ́ rẹ jù? Ta ni ẹni tó jẹ́ pé o máa ń gbádùn movie rẹ̀ dáadáa Láàrin àwọn méjèèjì? Ẹ bá mi tẹ̀ sí orí comment mi, kẹ́dẹ̀ kí ni kẹ́dẹ̀ bá mi subscribe sórí YouTube channel mi. Thank you, ẹ ṣé àdúpẹ́. Ta ni favourite rẹ? Orí ètò Who is your favourite náà lọ àwà. Èmi nìkan náà ni èmi tí wọ́n fi ń jẹ́ èmi. Èmi náà ni mò ń sọ̀rọ̀.